Minhu lahman tariya.
Àwọn ọ̀nà tó ń bẹ tán bá wọnú odò láti Òwòrò yìí, wọ́n á lè jáde ní Lagos Island. Ọlọ́run ṣe é bẹ́ẹ̀ ni o.
Ọlọ́run ló ṣe é bẹ́ẹ̀ o, kó wọ́n o.
Bẹ́ẹ̀ ni o, iná sáyà kó ńlá ṣàtá, èèyàn lè kọ́wẹ̀ kó mọ̀wẹ̀ lóòótọ́, àmọ́ tòun ti bẹ́ẹ̀ tọ́lọ́run bá lóun fẹ́ ṣọlá rẹ̀, ó mú wẹ̀, ó mọ̀wẹ̀, Yóò dẹni tí ó mọ̀ nǹkan kan o.
Ó mọ̀wẹ̀. Yóò di ẹni tí ó mọ̀ kankan tọ́lọ́run bá fẹ́ ṣọlá rẹ̀. Allahu Akbar.
Gbogbo téèyàn bá mọ̀ ṣe láyé, gbogbo téèyàn bá ń ṣe láyé, yóò máa fi ààyè Ọlọ́run ọba lẹ̀.
Hayyakumullahu.
Mistake táwọn onísáyẹ́ǹsì ṣe nìyẹn tí wọn.
Mistake táwọn onísáyẹ̀nsì ń ṣe nu.
Àwa náà gbọ́dọ̀ ṣe irú ẹ̀.
Àwa náà ò gbọ́dọ̀ ṣe irú ẹ̀ láéláé.
Mímọ̀ ṣe làwọn ń rí.
Mímọ̀ ṣe làwọn ń rí.
Wọn mọ̀ pọ́lọ́run ọba ní í ṣe lára wọn.
Wọn mọ̀ pọ́lọ́run ní í ṣe lára wọn. Hayyakumullah.
Bẹ́ẹ̀ ni o.
Àwọn bàbá wa tún wá ń dá wa lẹ́kọ̀ọ́ nírọ̀lẹ́ yìí. Gbogbo ẹni tí bá ń ṣe kan kò gbọ́dọ̀ rí bóun lòun ṣe, ó gbọ́dọ̀ rí bọ́lọ́run ní í ṣe lára òun.
Kódà yìí tá à ń ṣe tá a mọ̀ ṣe yìí.
Hayyakumullah, hayyakumullah.
Ọlọ́run ọba ní í ṣe lára wa.
Ló fi jẹ́ pé tipẹ́tipẹ́ ni bàbá Maria àsọpá mọ́ o, àwọn Ọlọ́run ní í ṣe lára àwọn bàbá.
Bẹ́ẹ̀ ni, yìí tá a bá ṣe tó bá bọ̀ sí, Ọlọ́run bá ní í ṣe.
Èyí tá a bá ṣe tí ó bọ́ sí, Ọlọ́run ní í ṣe lára àwọn bàbá.
Èyí tá a bá ṣe tó bá kù díẹ̀ kí àtó, Ọlọ́run náà látún bẹ̀ pé kó má jẹ́ kí irú rẹ̀ ó pọ̀.
Hayyakumullah, adamallahu hayatakum. Wa huwa alladhi sakhkhara al-bahra.
Ọlọ́run ọba yìí òun ló tẹ gbogbo tí ń jẹ́ omi lórí ba fún ẹ̀yin ọmọ Ádámọ̀, ẹ̀yin ẹ̀dá ènìyàn.
Litakulu minhu lahman tariya.
Ọlọ́run ọba tálẹ́ fẹ́ fi wé.
Oh, Allahu akbar.
Ọlọ́run ọba dá a débi wípé ó fẹ́ kẹ́ ẹ máa jẹ nǹkan tó dáa.
Allah.
Ó fẹ́ kẹ́ ẹ máa mu ohun tó dáa.
Hayyakumullahu.
Kó tó wá di pé àwọn onírìsáàsì yín wá ń dáyé.
Káwọn ní rìsáàtì wá ń dá.